Ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP ti ní akọ́nimọ̀ọ́gbá tuntun, wọ́n sì ti buwọ́lu ìwé àdéhùn láti lè kojú àwọn ìdíje tó ń bọ̀ lójú ọ̀nà kẹgbẹ́ ọ̀hún kó lè bá tẹ̀síwájú lákọ̀tún. Ìyàrá ìpàdé ilé ìgbafẹ́ Le Pacha làwọn oníròyìn lò láti lè fi béèrè ọ̀rọ̀ kan àbí èkejì lẹ́nu ààrẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP, Olóyè Bruno Didavi, fún ààyè náà tí ó wáyé. Lásìkò tó ń sọ̀rọ̀, Olóyè Bruno Didavi ṣàlàyé nípa ìdí tẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP tó fi láti ní akọ́nimọ̀ọ́gbá lásìkò yìí kó lè bá kojú àwọn ìdíje tó ń bọ̀ lójú ọ̀nà, kó sì lè bá mókè àgbà nínú àwọn ìdíje náà.
Pé mo ti sọ níjọ́ tí pé àti assemblée générale wa, mo ní coach ń bọ̀ lọ́nà, coach ń bọ̀ lọ́nà. Ọjọ́ náà ló pé lónìí yìí. Coach náà lè rí Akeem Busari lórúkọ ẹ̀, òun làgbé wá nìsín fún GSP. Kì í ṣe ẹ̀kúnrẹ́ coach làgbé àlọ́, coach onórúkọ ní Nàìjíríà ni. Àti bá a sọ̀rọ̀ nípò kálí agbára ya ìwé à lè ṣe ní agbára wa ká láàṣẹ fún ní àwa méjèèjì àti gbọ́ràn sínú fúnra wa. Ìwé àfẹ́fù olówó àgbà ǹdẹ̀ ó ní ọ̀pọ̀ joueur ló ti gba pò bẹ́ẹ̀. GSP kì í tẹ́ ṣe équipe kékeré mọ́, òun náà gan kì í sì ṣe coach kékeré. Ǹjẹ́ fún kátìlẹ́yìn fún iṣẹ́ ọba lọ kó yege náà iṣẹ́ náà kó lè fún gbé équipe wa lọ òkè. Ǹjẹ́ àtúnyẹ ohun yẹn àgbé wa nìyẹn. Ó sì yẹ fún ká tọwọ́ bọ̀wé nítorí ohun yà ń sọ, ohun yà lè àṣefù, a kò lè sọ ọ́ pẹ̀lú ẹnu lásán. A gbọ́dọ̀ tọwọ́ bọ̀wé fún kó fún yé kálukú ìwà, kó sì fún yé àwọn ọ̀gá ìwà yẹn ń darí ballon ní Benin àti rí àgbáyé yà ń pè ní CAF pẹ̀lú FIFA.
Ọ̀gbẹ́ni Busari Hakeem lakọ́nimọ̀ọ́gbá láti àsìkò yìí lọ. Nínú àlàyé ọ̀rọ̀ tó fi léde, Olóyè Bruno Didavi dáhùn àwọn ìbéèrè ọlọ́kọ̀ọ́jọ̀kan táwọn oníròyìn láǹfààní àti béèrè. Ọ̀gbẹ́ni Busari Hakeem ṣàlàyé nípa àwọn ìrìnkèrindò ẹ̀ eléyìí tó ti ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù míì lórílẹ̀‐èdè Nàìjíríà àtàwọn ìlú ńláńlá tó ti kópa nínú iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá kó tó wá sí ìlú Ìpòbẹ́.
Mo ti ṣiṣẹ́ káàkiri l'Ékòó, ní Benin ní Nàìjíríà lápapọ̀. Mo ní CAF A license, mo ní CAF B license, mo ní instructor ní under Nàìjíríà tó jẹ́ pé mo máa ń kọ́ àwọn tó ń kọ́ni mọ̀ ọ́ gbá. Mo ti win ní championship tó pọ̀ ní Nàìjíríà. Gbogbo club tí Ọlọ́run bá fi ẹsẹ̀ mi lé, Ọlọ́run máa ń ṣe àṣepé iṣẹ́ ẹ̀ ní àṣeyọrí dẹ̀ máa ń wà. Mo jẹ́ akọ́nimọ̀ọ́gbá Shooting Stars láti ọdún 2008. Mo promote wọn sí Premiership, mo dẹ̀ lọ́dún 6 ní Premiership. Mo win ní most valuable player ní Premiership, most valuable coach ní Premiership ní ọdún 2.
Ọ̀gbẹ́ni Bruno Didavi ṣe lálàyé síwájú sí i nípa ìwé àdéhùn táwọn ní pẹ̀lú ẹ̀ àti báwọn ṣe fẹ́ bọ́ọ̀lù lásìkò yìí tí iṣẹ́ rẹ̀ yóò bẹ̀rẹ̀ ní pẹrẹwu fún ìgbélárugẹ ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP. Lásìkò tó ń sọ̀rọ̀, Olóyè Akeem Busari ó sọ díẹ̀ lọ́rọ̀ fáwọn oníròyìn. Ọ̀gbẹ́ni Bruno Didavi wá ṣe lálàyé síwájú sí i wípé àwọn oníròyìn kò ṣàìtún súnmọ́ ètò ìdìbò tó ń bọ̀ lójú ọ̀nà láti yan àwọn tí ó máa darí ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP tuntun eléyìí tó kù sí dẹ̀dẹ̀ kó wáyé. President Bruno Didavi sọ wípé àwọn ti wà lẹ́nu ẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ti lọ nínú àjọ federation tó ṣe àkóso ọ̀rọ̀ bọ́ọ̀lù àfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Benin ń bí àti ohun tí wọ́n fẹ́ láti ṣe nípa rẹ̀. Olóhùn ti fi tó wọn létí nípa bí wọ́n ṣe jókòó láti ṣe ètò ìdìbò ọ̀hún kó má bàa sí kọ́nu kọ́họ̀. Bákan náà ló tó kàn nípa wípé kò sí ìgbìmọ̀ tí ó darí ètò ìdìbò kan eléyìí tí àwọn ó gbé kalẹ̀ fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù GSP torí kò sí nínú òfin láti ẹ̀yìn wá. Le Pacha lélẹ́yìí ti wáyé ta ní ká fi tó yín létí lásìkò tá a wà yìí. Ká súnmọ́ṣọ́lá tó ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.